Yeah, kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Adésínà Ridwan.
Adésínà.
Ridwan.
Ọmọ ìlú wo ni ẹ?
Ìbàdàn sà. Popsi mi Ìbàdàn, mumsy mi ní ààrẹ Ogun State.
Sáìbò ńbàdàn?
Ní Olópò Mẹ́ta.
Olóko Mẹ́ta.
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà wo ni o dé ìpínlẹ̀ Ògùn?
Ah, àti kékeré ni nígbà pé ibí báyìí ló bí mi sí. Ibí báyìí gan ni popsi mi ló bí mi sí.
Abẹ́òkúta ni wọ́n bí ẹ sí?
Bẹ́ẹ̀ni sà.
Ní ìpínlẹ̀ Ògùn?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ìbàdàn ní Olóko Mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, òun ni daddy mi.
Òun náà ní daddy ẹ̀. Mummy ẹ̀ ń kọ́?
Ogun State.
Sáìbò lógùn State?
Ní grammar school Ìgbẹ̀yìn.
Grammar.
Ìgbẹ̀yìn.
Ìgbèyìn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó ọmọ ọdún mélòó báyìí?
Mo ti wọ 35 years old sir.
35 years.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ wo ló ń ṣe?
Ayé ni sà.
Ayé.
Bro.
Ipò wo ló wà nínú ẹgbẹ́ Ayé?
Mi sínú òpó kankan sà. Mi sínú òpó kankan.
O sì wọ̀ kan?
Ara.
Ó tọdún mélòó ló ti wà nínú ẹgbẹ́ Ayé?
Tí mo ti ṣe ayé báyìí, ó ti tó 5 years báyìí.
5 years.
2019.
2019. Ṣé o ti níyàwó?
Sà.
O ti níyàwó?
Mo ti níyàwó, mo ti bímọ.
Ọmọ mélòó?
Ọmọ kan.
Ọmọ kan. Ọmọ ẹ̀ tó ọmọ ọdún mélòó?
Ọmọ mi ṣẹ̀ wọ 2 years ni.
Ọmọ ọdún 2 lọmọ ẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin.
Ṣé ó mọ̀ pé òun ṣe ẹgbẹ́ Ayé?
Ṣé ìyàwó mi?
Ọmọ ẹ̀.
Ah, ọmọ mi ò mọ̀ pé mo ṣẹ́gbẹ́ ayé o.
Kò mọ̀?
Bẹ́ẹ̀ni, ọmọ Ó sì kéré ní sà.
Kí ló fà á tó jẹ́ kó mọ̀?
Ká bá torí gan mi ṣé mọ́, mi ì fẹ́ máa wà pẹ̀lú wọn mọ́.
Ok. Ah, ìyàwó ẹ̀ ńkọ́?
Ìyàwó mi, bẹ́ẹ̀ ni, ìyàwó mi mọ̀.
Ó mọ̀?
Ẹ̀ bọ̀ ìyàwó mi ó sọ fún mi pé òun fẹ́ kí n máa wà pẹ̀lú wọn mọ́.
Ìgbà wo ni ìyàwó ẹ̀ mọ̀ pé òun wà ní ẹgbẹ́ Ayé?
Ìgbà tí a ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ra ní 2022.
2022.
Ẹ̀ fi mọ́ 2023 yẹn ṣá.
2023 ló mọ̀?
Bẹ́ẹ̀ni.
Lọ́dún 2 mẹ́ta báyìí ni ìyàwó ẹ̀ ti mọ̀ pé ọmọ ẹgbẹ́ Ayé ni ẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò sí bẹ́ẹ̀ jà, kò bẹ́ẹ̀ fà wọn kan lé lórí?
Owó kan máa ń sọ fún mi pé òun fẹ́ kí n máa wà pẹ̀lú wọn mọ́ sà.
Pé kó máa ṣọ́ra.
Ẹ̀ pé tó bá fẹ́, pé tí mo bá sì fẹ́ wà pẹ̀lú òun, pé òun fẹ́ kí n máa wà pẹ̀lú wọn mọ́.
So, ìyàwó ẹ̀ ò nífẹ̀ẹ́ sí?
Bẹ́ẹ̀, kò nífẹ̀ẹ́ sí.
Kò nífẹ̀ẹ́ sí rárá?
Kò nífẹ̀ẹ́ sí.
Ọmọ ìlú wo ni ìyàwó ẹ̀?
Ọmọ kìíní ni, ọmọ Togo ni.
Ọmọ Togo.
Ẹ̀ bọ̀dá díẹ̀ Ghana.
Ok. Kí lorúkọ tẹ?
Ògúnládé Gbénga ni sà.
Ẹ́?
Ògúnládé Gbénga.
Ògúnládé.
Gbénga.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ọ̀yọ́ State ni mí sà.
Ọmọ Ọ̀yọ́ State.
Igbóọrà sà.
Súnmọ́ bí díẹ̀. Ok, ọmọ Igbóọrà ní Ọ̀yọ́ State ni ẹ́. Ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Ayé ni mo ṣe sà.
Ayé. Ó mọ alàgbà yìí?
Bẹ́ẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀.
Ó mọ dáadáa?
Bẹ́ẹ̀.
Ó tọ́dún wo ló ti ń ṣe ẹgbẹ́ Ayé?
Ah, tí wọ́n ṣe mí sẹ́gbẹ́ kò tí ì ju bí ọdún 2 sí ọdún 3 lọ tí.
Ọdún 2 sí 3?
Bẹ́ẹ̀.
Ok. Ọmọ wo ni mummy ẹ̀?
Ọmọ Abẹ́òkúta ni mọ́ ẹ̀.
Daddy ẹ̀ ńkọ́?
Daddy mi lọmọ Ọ̀yọ́ State.
Ọmọ Ọ̀yọ́. Apá abo ní Ọ̀yọ́?
Igbóọrà sà.
Ọmọ Igbóọrà. Apá abo ni mummy ẹ̀ ní Abẹ́òkúta?
Ìtorí Òkè.
Ìtorí Òkè. Daddy ẹ̀ ṣì wà?
Daddy mi wà, mummy mi wà.
Mummy ẹ̀ wà. Ṣé daddy ẹ̀ mọ̀ pé òun ṣe Ayé?
Ìgbà tó di pé wọ́n fi tipátipá ṣe mí sí ẹgbẹ́ ńgbà yẹn tí mo ti délé tí mo ti ṣàlàyé fún wọn, wọ́n ti mú mi travel. Mo ti torí kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi tí mi ní fi tó àwọn parent mi létí. Wọ́n dẹ̀ lọ report fún àwọn ọlọ́pàá àbàràǹgbà yẹn. Nígbà tó di pé àwọn mígò yẹn fi tipátipá ṣe mí sí ẹgbẹ́, torí wọ́n kàn fọpọlọ bẹ̀ mí iṣẹ́ pé kí n lọ bá wọn ra nǹkan wá, mo dẹ̀ bá wọn ra nǹkan yẹn dé, wọ́n dẹ̀ ní kíní mi náà kí n lọ ra sìgá tí mò ń fà ní ìgbà yẹn torí mi náà máa ń fa sìgá. So bí mo ṣàyè dé, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ṣá bò mí àbí àwọn mẹ́ta ní ṣá ní alẹ́ ọjọ́ yẹn. Wọ́n ṣá lù mí, wọ́n fún mi fàṣẹ, wọ́n ṣàṣe gbogbo ẹ̀, wọ́n lù mí. Wọ́n ní mo ti di ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn pé èmi náà ti ṣe ẹ̀yìn náà. Mo ṣá sunkún lọlé lọ bá ọmọ mi pé ẹ gbà mí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni àwọn alágbájá báyìí báyìí ṣe fún mi, tí wọ́n dẹ̀ sọ fún mi pé nǹkan báyìí ni mo ṣe. Màmá mi ṣá lọ report nígbà yẹn, ìgbà tó di pé wọ́n ò rí wọn mú. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, àwọn ọmọ mi wò pé kí wọ́n má pa ọ̀tá mi dànù, wọ́n ṣá mú mi lọ sí Igbóọrà ní ọdún yẹn lọ́hùn. Àti ó di pé wọ́n mú mi lọ Igbóọrà lọ́dún yẹn lọ́hùn tí mò ń tẹ̀lé mọ́tò èédú, tẹ̀lé mọ́tò fàyàwọ́. À ń bọ̀ ní inú oṣù kọkànlá, inú oṣù kọkànlá ni mọ́tò wa ní accident ní ká tó dé tòsí odò Ògùn. After àwọn sójà kejì tá bá kúrò ní ọ̀nà Igbóọrà side yẹn, mọ́tò wa ní accident ló gbé mi di èrò Abẹ́òkúta torí kò sí anybody tó máa take care mi ní.
Ìgbà wo ló dé Abẹ́òkúta?
Mo ṣẹ̀ dé Abẹ́òkúta láàrin oṣù kọkànlá ń parí lọ yẹn, mo dé Abẹ́òkúta.
Ní 2024?
Bẹ́ẹ̀ ní.
Ló ṣẹ̀ dé Abẹ́òkúta.
Mo dé Abẹ́òkúta padà sí.
Ọmọ ọdún mélòó ni wà báyìí?
I'm going to 23 years now.
23 years. Yáà, kí ló kórúkọ ẹ lẹ́ẹ̀kan?
Orúkọ mi ni Adésínà Ridwan.
Adésínà Ridwan.
Bẹ́ẹ̀.
Kí ni ìnagijẹ tí àwọn èèyàn mọ̀ ẹ́ sí, nickname?
Nickname mi Opepe sir.
Hmm?
Opepe.
Òpépè.
Bẹ́ẹ̀ ni sà.
Yeah. Abẹ́òkúta yìí, ó tó ọdún mélòó tí wà Abẹ́òkúta yìí?
Àti kékeré.
Ok, ó ní wọ́n bí ẹ síbí wáyé ni.
Bẹ́ẹ̀ ni, àtàbúrò
Ok, now, ẹgbẹ́ òkùnkùn ayé.
Bẹ́ẹ̀ ni sà.
Kí làwọn experience ẹ̀ ń bẹ̀? Ó ti pààyàn tó mélòó báyìí?
Ah, mi ò pa anybody o. Mi ò pa anybody, mi ì tí pa anybody rárá.
O ò tí pààyàn?
Mi ì tí pa anybody rárá. But mo kàn lẹ́nu nínú ìlú yìí, mi ì tí pa anybody.
O kàn lẹ́nu lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ ni, mo kàn lẹ́nu lábẹ́òkúta, mi ì tí pa Mi tí mò ń gbé báyìí, Àdìgbẹ́ ni mò ń gbé báyìí, mi àti ìyàwó mi àtọmọ mi.
Apá àbò ló ń gbé lábẹ́òkúta? Àdìgbẹ́. Làwọn wọ́n dẹ̀ mú ẹ sí Òpépè dáadáa.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi sí Òpèpè Ridwan.
Ridwan Òpépè.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ń kọ́, kí ni ìnagijẹ?
Salary ni wọ́n ń pè mí sir.
Salary?
Bẹ́ẹ̀ ni, àwọn ẹlòmíì dẹ̀ tún máa ń pè mí no salary.
Ẹ́?
Àwọn ẹlòmíì máa ń pè mí no salary, àwọn ẹlòmíì máa ń pè mí salary.
Kí ló tó ń pè ní salary?
Nígbà ìgbà tí mo fi ń kọ́ṣẹ́ mechanic gbà, nítorí iṣẹ́ àdìmọ̀ mú fún wa lọ sọ mí sí ṣọ́ọ̀bù kan ní ẹ̀yìn Blue Office lókè léwo. Tí bá ti wá bá wọn customer wa ṣiṣẹ́ tán báyìí, tí wọ́n bá ti ní alágbájá, owó oṣù ni wa tí ọ̀gá ẹ̀ máa gbà, máa ń jẹ́ kó máa yé wọn pé daddy, mechanic ni wá, kì í gba owó oṣù, no salary ní àwa èdè mọ̀ ní.
Ok, nítorí ń pè é ní no salary nìyẹn, àwọn padà máa pè ní salary. Ok, now, ìwọ ti pààyàn tó mélòó?
Àbá mi pààyàn rí láyé mi, kódà mi tẹ̀lé wọn jáde rí láyé mi mo ṣe wà yìí o.
Kí ni rank ẹ?
Mi gba rank kankan, mi tẹ̀lé wọn jáde rí láyé mi sẹ́ débi pé wọ́n máa ní ẹ kíní kan ní wọ́n máa fún mi.
Òpépè.
Sá.
Yeah. Sọ ìrírí ẹ fún mi láàárín ìṣẹ́jú bíi 5 nínú ẹgbẹ́ òkùnkùn.
Ṣé experience of life mi?
Ẹ.
Ìrírí tí mo rí nínú ẹgbẹ́ òkùnkùn tí mo ṣe, kò sí nǹkan kan bẹ́ẹ̀ rárá, kò sí nǹkan kan bẹ́ẹ̀. But ọlá pé àti jẹ àti mu lọ́kọ̀ lọ fi ṣe mí sí nǹkan báyìí. Èmi gan mo ti ṣetán orí tó wò pé kí ló dé tó yẹ kí n ṣe irú nǹkan báyìí, torí ó máa ń dùn pop sí mi gan pé ṣé yẹ kí n lọ ṣe ẹgbẹ́ ayé, torí OPC gan daddy mi fẹ́ kí n ṣe, torí òun ni ọ̀gá àwọn OPC Abẹ́òkúta North. Ó máa ń ká daddy mi gan lára pé kí ló dé.
Nísìnyí?
Ẹ̀ dísìn òun ni Abẹ́òkúta, òun ni ọ̀gá àwọn olórí àwọn OPC Abẹ́òkúta North. Ó dẹ̀ máa ń ká wọn lára. Gbèmí náà dẹ̀ ti ṣetán tó máa get pé ah, kí ló yẹ kí n ṣe.
So daddy ẹ ò nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ yẹn rárá?
Wọn ò nífẹ̀ẹ́ sí, wọn tẹ́fẹ̀ẹ́ kí n ṣe, ah, wọn ò nífẹ̀ẹ́ sí láti báyìí síbẹ̀ yẹn sà. Ó dẹ̀ máa ń dùn wọn gan tì náà táwọn gan máa ń sọ fún
Níbo lẹ ti lọ rí, àbí pé wọ́n attack ẹ, àbí wọ́n ẹjọ́ attack ẹ tó le tó le janjanjanjan tó yẹ pé ah?
Bẹ́ẹ̀ ni, Láfẹ́nwá ni sà.
Ok.
Ẹ̀ àǹtí kíní bọ̀ ni.
Ní kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn?
Ẹ ṣe gan sà, àǹtí.
Ọdún wo?
Ah, ó dà pé 2021.
2021.
Bẹ́ẹ̀ ni, 2021.
Experience yẹn le gan.
Experience yẹn le gan.
Kí ló ṣẹlẹ̀?
Tó yẹ pé gan bèmí gan.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìyẹn ọkọ̀ ló sáré gbà yẹn. A máa ń ṣe meeting sáà ibi ojú orin yẹn, ojú orin inú gbó ibi Láfẹ́nwá yẹn, a máa ń ṣe meeting bẹ́ẹ̀ gbà yẹn. Bí wọn kọ́ ṣe bọ́ wọn bí márùn kan ṣe sáré wá sí inú tá a ti ń ṣe meeting yẹn pé wọ́n ní àwọn ọmọ ẹyẹ kan wà ní Láfẹ́nwá, wọn náà ti dúró dé wa, kan náà pọ̀ gan. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ bó ṣe kọ́ ṣe wọn náà ti fẹ́ pàdé wa, bẹ́ẹ̀ bó ṣe ṣáà sáré bọ́ta nìyẹn. Bàtà tí máa ṣáà dìbò bá ṣe rí gbogbo wọn lọ́ọ̀kan nìyẹn. The next thing, gbogbo wọn náà ti fẹ́ súnmọ́ wa. Bọ́ ṣe fẹ́ súnmọ́ wa báyìí, àwọn àyè náà dẹ̀ kẹrì, àwọn náà dúró, àwọn náà fẹ́ súnmọ́ wọn pẹ̀lú àwọn boys yẹn. Wọ́n á pè ọ̀bọ kan ní bẹ́ẹ̀, wọ́n pè ọ̀bọ kan ní bẹ́ẹ̀. Bí àwọn ẹyẹ yẹn bọ́ ṣe sáré yìnbọn, àwọn ẹyẹ yẹn ṣàpariwo, wọ́n pariwo àbúrákàyà. Bọ́ ṣe pariwo àbúrákàyà, bọ́ ṣe sáré yìnbọn nìyẹn. Wọ́n pè ẹni yẹn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn nígbà pé bí nọ́mbà 2 ní bẹ́ẹ̀ yẹn gbà yẹn. Bí wọ́n pè ẹni yẹn ní bẹ́ẹ̀, bí bẹ́ẹ̀ yẹn náà ṣe yìnbọn padà fún wọn nìyẹn. Bọ̀ ìbọn tó àwọn ẹyẹ lọ́wọ́ kọ́ yìnbọn, bọ̀ ìbọn tó àwọn ẹyẹ yẹn máa yìn náà tún kan bá èmi lẹ́sẹ̀. Débi pé àwọn ayé náà ṣàkíyàn, àwọn náà dá padà fún wọn. Débi pé ìbọn kan náà bá, ìbọn tẹ̀ bá àwọn ẹyẹ yẹn gan, bọ̀ ìkan nínú wọn náà ṣáà drop, ìkan nínú wa náà drop ní ọ̀dọ̀ tiwa náà.
Kí ló kọ ẹ tó drop yẹn?
Ṣé tó drop lọ́dọ̀ tiwa yẹn? Wọ́n pè é ní Sulaimon.
Sulaimon, kí ni nickname ẹ?
Sulaimon Wẹ́bà.
Wẹ́bà.
Ẹ Wẹ́bà ló ń pè sáàdì àwọn ọmọ tó ń gbé sáàdì.
Ní 2021.
Ní 2021, sáàdì àwọn ọmọ tó ń gbé sáàdì ọ̀nà àdéhùn mọ́ gbogbo ráńdà yẹn làwọn ọmọ yẹn. The next thing, báwọn ọlọ́pàá kọ́ ṣe, àwọn ọlọ́pàá Láfẹ́nwá pẹ̀lú àwọn boys ṣá bọ́ṣe bọ́ṣà bí wọ́n ṣe lé wa nìyẹn. Ọlọ́pàá yẹn ṣá lé wa dípò wọ́n ṣá yìnbọn, everybody ṣá scatter, dípò àwọn ọmọ yẹn náà wọ́n everybody sá lọ, àwa náà a sá lọ. Débi pé èmi náà mo collect sí ẹsẹ̀ ní year yẹn, but wọ́n ṣá gbé mi lọ. Àwọn tèmi náà ṣá wọ́n gbé mi náà jọ yẹn. Débi pé ìkan nínú wọn kú, ìkan nínú tàwa náà kú. But ìkan nínú wa tó kú yẹn, ọ̀dọ̀ babaláwo bí tó gbé lọ, wọ́n níbẹ̀ nìyẹn kú níjọ́ kejì.
Bẹ́ẹ̀ nìyẹn kú sí.
Ibẹ̀ nìyẹn kú sí. But èmi náà dẹ̀kẹ̀ mo ṣá, wọ́n ṣá treat mi débi pé àwọn tí wọ́n fara ṣèṣe náà tí wọ́n yọ ọ̀tá lára wọn. But àwọn náà dẹ̀kẹ̀ everybody náà ti move fúngbà yẹn. Àwọn experience mo tún rí ni, but wọ́n gba experience mo tún rí Tó bá mi lẹ́rù gan ní ìgbà tí mo sì ń gbé ní, tí mò ń gbé ní Abúlé Ọ̀tún. Ṣé ń gbọ́ sà?
Àgbọ́yé.
Ìgbà yẹn mò ń gbé ní Abúlé Ọ̀tún. Ọmọ èmi àti ọmọ ayé kan àjọ máa ń sùn ní táìmù ìgbà yẹn. Torí ìgbà yẹn wọ́n fún mi ní iṣẹ́, wọ́n fún mi ní ṣàmà ní Láfẹnwá. Ní ṣàmà wọ́n fún mi ní ọ̀sẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀sẹ̀ amọ́ràn, ọ̀sẹ̀ àkómọ̀ràn àti ọ̀sẹ̀ rómù níta ní Láfẹnwá, ní opposite wá kó ibi tí àwọn ọlọ́kadà yẹn máa ń dúró níbi ẹ̀gbẹ́ báǹkì yẹn. Wọ́n fún mi, èmi lọ fún ṣàmà níbẹ̀ ọ̀sẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ṣáà ní pé ṣé mo lè capable, pé ṣé wọ́n ní pa mí ṣá. Mo ní wọ́n lè pa mí, kọ́kọ́ má worry. Wọ́n ní ṣé owó wọn máa pé, mo ní owó wọn máa pé, owó wọn dẹ̀ ń pé tètò. Bó wá di òrùjọ́ kan, òrùjọ́ yẹn mo kàn sùn sínú ilé ni. Ó dẹ̀ ní ọmọ girlfriend mi kan, bí yẹn ṣe wá bá mi nìyẹn. Ìyẹn kọ́ pè mí lórí fóònù pé àbí mo wà, mo ní mo wà nílé. Ọmọ wa ní Wọ́n pọ̀ mọ́ ẹni Dámilọ́lá.
Kí lorúkọ ẹ̀?
Ó ní ṣé mo wà nílé, mo ní mo wà ní, mo ní mo wà nílé. Ó ní kí n pàdé òun ní ìyànà Abúlé Ọ̀tún, mo ní mo ti gbọ́. Mo ṣáà pàdé ẹ̀. Ó wá ní à, pé mo wá ní pé ká máa lọ, ó ní irọ́, pé òun fẹ́ ká máa, pé òun fẹ́ ká jáde, pé ká kọ́ ṣeré jáde. Mo ní ká ṣeré jáde fún kí ni reason why? Mo ṣáà ní kó sí, mo ṣáà ní kó sí wàhálà. Mo ní èmi ò tí lè ṣeré jáde o, pé jẹ́ kí n wà ní, kàkà kí n ṣeré jáde lọ gbowó yẹn, jẹ́ kí n wà ní Abúlé Ọ̀tún ká kújọ wà ń tán gbà yẹn. Torí Láfẹnwá dẹ̀ máa ń dùn gbà yẹn mọ́jú. Àṣà wà Láfẹnwá mọ́jú, èmi àti ẹ̀. Ìgbà tó kọ̀ máa di bí àbí tó 2 lóru, bí bọ̀bọ́ ayé kan ṣe sáré dé nìyẹn. Ó kọ́ sáré wá, ó kọ́ pè mí lórí fóònù ni, ó tẹ̀ kọ́kọ́ pè mí lórí fóònù. Ó ní bó mo wà, pé òun rí àwọn boys kan tó team wọ inú Abúlé Ọ̀tún, wọ́n pọ̀ gan. Ah, mo ní wọ́n pọ̀ gan kẹ̀. Wọ́n wo nìyẹn. Ṣá nìyẹn pé òun mọ wọn tó jẹ́ bọ̀, wọ́n páàkì mọ́tò pé bọ́ọ̀sì lọ gbé wa. Mo ní gbé bọ́ọ̀sì wá kẹ̀. Ó ní the next thing. Mo wá ní à pé àwọn tó wá sùn yẹn ṣé ó pariwo wọn pé kán wá yẹn tàtí ṣá, pé kán ti jí, ó lóun ò jí wọn. Pé bóun kọ́ ṣe rí.
Àwọn wo nìyẹn?
Àwọn ẹyẹ ni. Ẹyẹ àti pé àwọn náà pọ̀, pé ẹyẹ àtàlóró àwọn náà pé wọ́n mix ara wọn papọ̀. Ó ṣàná pọ̀ pé gbogbo.
Àwọn wo ni wọ́n ní pé kó pariwo kán jí?
Àwọn pàdí mi, ayé lọ́wọ́ yẹn, àjọ ń gbé bẹ́ẹ̀ yẹn, àjọ ń gbé Abúlé Ọ̀tún yẹn gbà yẹn. Àtó bí abi márùn-ún gbà yẹn. Ní daddy ẹni yẹn ló ní ilé yẹn, daddy ẹni yẹn ti kú. Àkọ́ máa ń sùn bẹ̀, a máa ń sùn síbẹ̀ ní àdúgbò. Àfọwọ́ rent yàrá bẹ́ẹ̀ gbà yẹn. Mo ṣáà sọ fún bọ̀bọ́ yẹn pé àṣó pé àwọn tó ti sùn yẹn ṣá. Ó ní òun pé wọn, àpé òun kọ́kọ́ sáré bóun ṣe rí wọn látòkè báyìí, òun bẹ́ látòkè sálẹ̀ ni, bóun kọ́ sálọ mọ́ wọn lọ́pọ́n lé òun. Ah, mo ní ó yẹ kó ti pariwo ayé àsùnmẹ́, pé tó bá kó pariwo ayé àsùnmẹ́ sìn, àwọn tó sùn yẹn sìn, wọ́n á lè jì. Ó ṣáà ní òun pariwo. Next thing, mo kàn gbóhùn bọ́n lóru yẹn ni. Ah, mo kàn pa inú Abúlé Ọ̀tún lóru kẹ̀ tí mo fi lè gbóhùn bọ́n. Kò lè sọ lọ́dẹ ládùúgbò pé.
Ṣé kò sí ìbọn tiẹ̀ lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn?
Mi ò, kò sí ìbọn lọ́wọ́ mi, èmi ò lo ìbọn, mi kì í lo ìbọn. Ó ti yẹn, the next thing mo kọ, ah, the next thing, ọmọ yẹn kò dé, ó ní àwọn ní wọ́n ti team wọlé, mo ní wọ́n ti team, mo wá gbóhùn bọ́n, mo yẹ gbóhùn bọ́n báyìí. Mo kàn ní, ah, ìbọn ló máa ń yìn inú Abúlé Ọ̀tún yìí, pé ṣé ọlọ́pàá wọlé ni, kò dẹ̀ sọ ọlọ́dẹ nínú àdúgbò. Tá a bá sọ pé bẹ́ẹ̀ ọlọ́dẹ ló ní, ló yìnbọn. Ah, báyìí, mo ṣáà ní kí ọlọ́kadà kan kó sáré lọ bá mi lọ wọ́ọ̀ṣì. Ọlọ́kadà yẹn ṣe lọ wọ́ọ̀ṣì, ọlọ́kadà yẹn ní, ah, òun àwọn boys kan kọ́ ti kọ́ ta tu, bó ṣe lọ ń sáré kọjá lọ. Next, mo kàn rí tó ti pa àwọn pàdé mi tá a jọ ń sùn yẹn, wọ́n ti pa gbogbo wọn sínú ilé níṣẹ́, àwọn mẹ́ta.
Àwọn mélòó ló pa?
Àwọn mẹ́ta. Wọ́n pa Ẹ, bí mi kàn ṣe, èmi kàn sáré bó, mo kàn sáré lọ.
Àwọn mẹ́ta. Kí lórúkọ àwọn tí wọ́n pa yẹn?
Wọ́n pè kan ní Káyọ̀dé, wọ́n pè kan ní Burundi. Burundi, mọ̀ kí ni ló ń pè wọ́n, Ahmed gangan lórúkọ ẹ̀, but nickname ẹ̀ gangan ní Burundi. Wọ́n pè kan ní
Káyọ̀dé yẹn, kí ni nickname ẹ̀?
Ẹ, Kesolo.
Kesolo.
Bẹ́ẹ̀ ni sà.
Ìkẹta ńkọ́?
Ẹ, ìkẹta yẹn, fẹ́ rántí orúkọ ìkẹta yẹn. Fẹ́ rántí ìkẹta yẹn.
Kí ló fà á fún ipa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Mi pé nǹkan báyìí ló fa yẹn, kò tẹ̀ wá yé mi tì náà.
Ṣé ẹ ní jàǹgbà yẹn ni?
Ẹ, ó dà pé ìjà wà ń gbòòrò ńgbà yẹn. Ìjà wà ń gbòòrò ńgbà yẹn, bọ̀ mú Ẹ, bí wọ́n mọ̀ pé Attack àwọn kankan gbà yẹn rárá.
Bí wọ́n ti ṣé ẹ̀yin náà ti attack àwọn kan gbà yẹn ni?
Torí bọ̀ èmi wá wò pé ṣé iṣẹ́ ṣiṣẹ́ tó fún mi ni àbí whatever, àbí kò tẹ̀ yé mi. Torí èmi lẹ̀kẹ̀ APC lèmi ṣiṣẹ́ fún. Máa ń lọ campaign gbogbo ìgbà yẹn dáadáa. Mo wo gbogbo yẹn, a máa ń lọ campaign. Máa ń
Wọ́n ṣe lọ nìyẹn.
Ẹ, àwọn boys yẹn lọ àárín wọn. Níbi kan pa àwọn pàdé mi yẹn, mo ṣá sáré, mo sáré délé yẹn.
Gbà tán pa àwọn pàdé ẹ̀ yẹn, báwo ló ṣe rí lára ẹ̀?
Ah, bá mi, àfi bíi pé mo gbé wọn báyìí gan, alórí wọn tí wọ́n ti, orí wọn ti yẹn náà ni o. Torí táìmù yẹn ó sì ń lọ bí abi tó 2 lóru. Èmi àti pàdé mi a ṣá sáré. Àwọn bá mi ń sáré, mo kò pa, mo ṣá sáré délé, mo kò pé àwọn boys kẹ̀ bóyá kí á tẹ̀lé mọ, kí n lè mọ wọn tí wọ́n jẹ́. Ìgbà tí mo máa débi òkè, mo kò bá ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kan ṣán látòkè, torí ibi tó sùn sí ni wọ́n ṣá wọn pamọ́. Ẹ̀wọ̀n wọn yẹn ká wọn mọ́jú oorun ni, ojú oorun ni wọ́n ká wọn mọ́. Mo kàn sáré pariwo Káyọ̀dé yẹn, Káyọ̀dé yẹn kẹ̀kẹ́ orí ẹní mi, orí ẹní tèmi máa ń sùn. Torí èmi ní personal ẹní tí máa ń sùn, orí ẹní mi yẹn gan ló ń sùn. But wọ́n believe pé bóyá èmi gangan ni. Débi pé mo ṣá gbé orí
wọn. Ìwọ gangan ni wọ́n.
Wá wá.
Èmi àti wọn gangan ló wá wá. Èmi àti wọn gangan, ọ̀gá mi lè parọ́ fún wọn. Èmi àti wọn gangan ló wá wá. Ó ti yẹ mo ṣáà gbórí, mo gbórí ẹ, mo ní mo pariwo ẹ, Káyọ̀dé àti mo gbé kan náà mo
Ìyẹn ló gbé bí aago mélòó ni?
Bí a bí tó 2 lóru, tó 2 lóru. Débi pé ọmọ ẹgbẹ́ yẹn ṣáà mo ṣáà ń ké. Débi pé oníbọ̀bọ̀ kan náà tó wà pẹ̀lú wọn, ìyẹn náà wọ́n pè yẹn ní Ẹgbẹ̀jì, ìyẹn ti sá lọ, ìyẹn yọ bọ́mọ wọn lọ́wọ́. Ìyẹn ó dà pé wọ́n ṣá yẹn ní orí, bọ̀ ìyẹn gbé yẹn, ó gbórí yẹn, ó gbé sá lọ. Kò pẹ́ bí mo ṣe rí tí Ẹgbẹ̀jì yẹn kọ̀ yọ nìyẹn, bẹ́gbẹ̀jì yẹn kọ̀ yọ báyìí, Ẹgbẹ̀jì yẹn kọ̀ gbé bẹ́ẹ̀ dé ní ó wá dákọ̀ àwọn tó ṣiṣẹ́ yẹn.